Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tó tún mú wá fún wa lónìí. Ẹ ṣọ́ra ṣe lórí èròǹgbà yín láti yọ Muhammadu Buhari ní ipò, Kwankwaso ló sọ bẹ́ẹ̀. Olùdíje fún ipò ààrẹ nínú ìbò ọdún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ NNPP, Rabiu Kwankwaso ti kìlọ̀ fún àwọn aṣòfin tó bá gbèrò láti yọ Buhari ní ipò pé kí wọ́n ṣọ́ra ṣe. Ìwé ìròyìn Daily Trust jábọ̀ pé Kwankwaso sọ èyí lásìkò àbẹ̀wò rẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Kwara AbdulRahman AbdulRazaq nílùú Ìlọrin. Ó ní kí àwọn aṣòfin náà ó má ṣe fi ìkánjú gbé ìgbésẹ̀ lórí èròǹgbà wọn. Kwankwaso tí òun fúnra ti fi ìgbà kan jẹ́ mínísítà fún ètò ààbò ní Nàìjíríà sọ pé lóòótọ́ ni ìbẹ̀rù wà nípa ààbò ní Nàìjíríà. Ó ní ṣùgbọ́n kò bójúmu bí ìjọba kò ṣe gbọ́ igbe ará ìlú láti wá ọ̀nà àbáyọ. Ọjọ́rú ọjọ́ 27 oṣù kẹjọ ni àwọn aṣòfin kan láti inú ẹgbẹ́ alátakò sọ pé àwọn fún Ààrẹ Muhammadu Buhari ní gbèdéke ọ̀sẹ̀ 6 láti wá ojútùú sí ìṣòro tó ń kojú ètò ààbò ní Nàìjíríà, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò yọ ọ́ ní ipò. Wọ́n ní dandan àwọn fẹ́ pass motion tí yóò kàn ní ipá fún Ààrẹ Muhammadu Buhari láti bójútó ààbò tó dẹnukọlẹ̀ káàkiri Nàìjíríà. Èyí mú kí àwọn aṣòfin ní ẹgbẹ́ alátakò náà parapọ̀ jáde kúrò nínú ilé aṣòfin náà tí wọ́n sì pariwo Ààrẹ Muhammadu Buhari gbọ́dọ̀ kúrò ní ipò ààrẹ. Àmọ́ iléeṣẹ́ ààrẹ láti ẹnu agbẹnusọ fún Buhari Garba Shehu sọ pé àwọn aṣòfin náà fi àkókò wọn ṣòfò ní pẹ̀lú èròǹgbà wọn. Nínú ọ̀rọ̀ tó kọ sórí Twitter, Shehu ní ìgbésẹ̀ tó dára ni bí ààrẹ ilé aṣòfin Senator Ahmad Lawan ṣe kọ àbá apanilẹ́rìn-ín náà. Ó ní gbogbo ipá ní Buhari ń sà láti wá ọ̀nà àbáyọ sí ìpèníjà ààbò Nàìjíríà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí Pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.